Nígbà tí ó ń léwájú ìrun àkànṣe fún bíbẹ̀rẹ̀ ayẹyẹ ìrántí àwọn àbọ̀dé ológun ti ọdún 2022, ìmáàmù àgbà ti ilẹ̀ Ẹ̀gbá fún àárín gbùngbùn mọ́sálásí Kọ́bítì Abẹ́òkúta, Sheikh Sadala Bamgbọ́lá. Nínú wáàsí rẹ̀, Fasir ti Ẹ̀gbá Muslim Community, Alhaji Taofeek Amọ̀lẹ́gbẹ́, pè fún ìṣọ̀kan láàrin àwọn ẹ̀yà gbogbo lórílẹ̀‐èdè yìí. Ó sì pè pé àwọn adarí àti àwọn ọmọlẹ́yìn wọn pa gbogbo gúngùngún tó wà láàrin wọn tì, kí wọ́n sì ṣiṣẹ́ láti rí wípé ìgbéga àti ìṣọ̀kan orílẹ̀‐èdè yìí dúró digbí, kí wọ́n lè fi hàn pé làálàá àwọn akọni tó ṣubú lójú ogun tí wọ́n sì fẹ̀mí wọn lélẹ̀ kò já sásán. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tí igbákejì rẹ̀ Noimot Salako Oyèdélé ṣojú fún, kí àwọn àbọ̀dé ológun ọ̀hún ní ìpínlẹ̀ yìí kú oríire fún rírí ayẹyẹ ti ọdún yìí. Aláké tí olórí àwọn ọba ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, pẹ̀lú àwọn jàǹkànjàǹkàn mìíràn láwùjọ ló pèsè síbi ayẹyẹ ọ̀hún. Alága ẹgbẹ́ àwọn àbọ̀dé ológun ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Múyìwá Olùkọ̀tún, ṣáájú ti pè pé kí àwọn ọmọ Nàìjíríà má gbàgbé àwọn ẹbí àti àwọn ọmọ tí àwọn akọni ọ̀hún fi sílẹ̀ sẹ́yìn.
Pé ká lè mọ̀ pé àwọn dúró tì wá gẹ́gẹ́ bí patron wa, a dúpẹ́ lọ́wọ́ wọn. Mo ti rán àwọn bàbá bàbá sí wọn kó bá wa dúpẹ́.
Àti pé kí àwọn ọmọ Nàìjíríà máa rí i pé wọ́n ń bá ara wọn gbé ní ìṣọ̀kan